Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh. Alhamdulillah wassalatu wassalam ala rasulillah. Gẹ́gẹ́ bí ìbéèrè tí ẹ béèrè nípa ohun tí à ń lò sí ìfọ́rí. Àwọn tí à ń lò sí ìfọ́rí ó pé oríṣi. Ihun tí sì ń fa ìfọ́rí, ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn nǹkan tí máa ń fa ìfọ́rí. Pàlí ó wà nínú nǹkan tí máa ń fa ìfọ́rí, ìyẹn ibà ń fa ìfọ́rí. Tí ibà bá ń ṣe èèyàn, oríṣiríṣi nǹkan náà ni ó máa ṣe èèyàn. Inú ẹ̀ ni ìfọ́rí wà. Bákan náà, tí tension tí bá ń ṣe èèyàn gan, òun náà máa ń fa ìfọ́rí. Téèyàn bá ṣiṣẹ́ dáadáa, téèyàn bá ṣiṣẹ́ rẹpẹtẹ tí iṣẹ́ náà pọ̀, òun náà máa ń fa ìfọ́rí. Ó ti yé nísìnyí, máa ń fa ìfọ́rí. Ibi tí àwọn ìfọ́rí náà ti máa ń wá ló yàtọ̀ síra wọn. Tó bá já sí pé apá ọ̀tún ni orí bá ti ń fọ́ èèyàn, ká ti mọ̀ pé ti kinní nìyẹn o, ti wàhálà, ó ṣiṣẹ́ ṣiṣẹ́ títí títí tí ó ti wá ṣe wàhálà gan ló ó yẹ kó lọ sinmi. Ó ti rẹ̀ ẹ́, ó yẹ kó lọ sinmi. Tó bá lọ sinmi tí ò lówé gan pẹ̀lú àánú Ọlọ́run, àbí ká sọ pé ó lọ sùn, tó bá tají, yóò ṣàfẹ́kù ìfọ́rí yẹn. Tí ó bá wá já sí pé ibi ọwọ́ òsì ńbí ni orí ti ń fọ́ èèyàn, ibi ẹ̀gbẹ́ òsì ńbí, tó bá jẹ́ pé ibẹ̀ ni orí ti ń fọ́ èèyàn, óńtọ̀hún kó ti mọ̀ pé àmì kinní nìyẹn, àmì tension ni, tension ni, kó lọ lo ewé tension sí. Tó bá wá já sí pé àwọn ibi ọwọ́ iwájú báyìí mọ́ ẹ̀yìn báyìí lorí bá ti ń fọ́ èèyàn, èèyàn máa ń jẹ́ pàlúì. Ó ti yé nísìnyí, ó máa ń jẹ́ pàlúì, ó máa ń jẹ́ ibà. Ó ti yé nísìnyí. Tí ẹ̀yìn báyìí tẹ̀ burú, ó ti yé, tí ẹ̀yìn báyìí ó burú gan, kọ́lọ́run má jẹ́ kí ká rí àdánwò eléyẹn. Tiwájú báyìí ni ó sì ṣe kinní díẹ̀ ló sàn, òun ni ti pàlúì. Ìgbà míì sì wà, ó máa ń jẹ́ túúlu, iwájú báyìí máa ń jẹ́ túúlu. Ìyẹn ìfọ́rí gbére leléyẹn, ìyẹn túúlu yẹn. Àwọn nǹkan tá a máa wá lò sí ìfọ́rí gangan, àkọ́kọ́ ibẹ̀ òun ni pé téèyàn bá wá èèpo ọ̀bọ̀, èèpo ọ̀bọ̀ á ti dá a mọ̀. Tá a bá dọ́dọ̀ àwọn tí ń tewé, a ti mọ̀ ọ́n, wọ́n ti mọ̀ ọ́n, wọ́n ó tà á fún yín. Èèpo ọ̀bọ̀ yẹn nìyẹn ó wá. Lẹ́yìn èèpo ọ̀bọ̀, èèyàn ó wá wá bó là ń pè é, ewé àjẹ́ òfòlé. Lẹ́yìn ẹ̀, aláǹtakùn, àwọn ibi tó bá takùn sí, àwọn okùn yẹn tó bá ta, ìyẹn náà, á kó àwọn ìyẹn náà, á wá lọ gbogbo ohun tí mo sọ yìí, á pò ó mọ́ ọṣẹ. Ẹni yìí yóò máa fi fọ orí, yóò máa fi fọ orí. Pẹ̀lú àánú Ọlọ́run, ìfọ́rí yẹn ó sàn. Èyí tó wù kó jẹ́ nínú ìfọ́rí yóò sàn. Tọ́yìb. Lẹ́yìn eléyìí, nínú àwọn nǹkan tí a tún máa ń lò sí ìfọ́rí, òun náà ni kéèyàn lọ wá ewé tanilábíyá. À ń pe ewé kan ní ewé tanilábíyá. Òun àti ewé mọ̀rìngà, ewé mọ̀rìngà, á pa àwọn méjèèjì pọ̀. Á gbó wọ́n sínú omi. Tá bá gbó wọ́n sínú omi, lẹ́yìn ìgbà tá bá ti ṣe wọ́n dáadáa, á gbó wọ́n sínú omi. Lá lọ fi wẹ̀. Ó ti yé, á mọ̀ bù ú sórí ni. Á mọ̀ bù ú sórí. A lè fi wẹ̀ lódidi, a sì lè máa fi, a lè máa bù ú sórí. Tá bá ń bù ú sí, pẹ̀lú àánú Ọlọ́run, yóò sàn. Nínú nǹkan tá tún ń lò fún ìfọ́rí, òun náà ni pé á lọ wá ewé kan tí wọ́n ń pè ní ewé ẹ̀wà ògìdán. Yorùbá máa ń pè é ní ewé réré. Ewé réré ni Yorùbá máa ń pè é. Ó sì jọ bíi pé lọ́dọ̀ àwọn olóyìnbó, ó dà pé wọ́n ń pè é ní kìnkìnrìnbà. Kìnkìnrìnbà kan ni wọ́n ń pè é. Ewé yẹn nìyẹn ó wá, á ṣìn dáadáa, yóò mọ́, á wá gbó sínú omi. Tá bá ti wá gbó, á sẹ́, á wá gbé omi yẹn sínú òòrùn. Tó bá wà nínú òòrùn, tóòrùn bá ti pa á, tó bá gbóná, lẹ́yìn náà, á wá mú ọṣẹ. Ó ti yé nísìnyí. Ó lè jẹ́ nínú àwọn ọṣẹ tá a ti sọ tẹ́lẹ̀ yẹn lèèyàn ti ṣe kalẹ̀, èèyàn wá bu díẹ̀ nínú ẹ̀. Donc óńtọ̀hún ó wá ra ẹ̀kọ. Ẹ̀kọ tóńtọ̀hún bá rà, yóò bó ewé ẹ̀, yóò bó ewé ẹ̀kọ náà, yóò wá mú ẹ̀kọ náà, yóò fi ku gbogbo orí báyìí. Yóò fi ku gbogbo orí. Bẹ́ẹ̀ bẹ́yìn obìnrin ṣe máa ń fi ọṣẹ fi ko orí yẹn, tẹ́ fi máa ń fa irun, tẹ́ máa ń ní ẹ fẹ́ fọ irun yẹn. Bẹ́ẹ̀ náà ni ó ṣe ṣe ẹ̀kọ náà, yóò fi fọ gbogbo orí bẹ́ẹ̀, yóò fi ku gbogbo orí. Yóò wá fílẹ̀ díẹ̀. Àwọn ooru díẹ̀ kan ó jáde, tó bá ti fílẹ̀ bẹ́ẹ̀ díẹ̀ kan, àwọn ooru ó jáde nínú orí náà díẹ̀ níwọ̀nba. Lẹ́yìn náà, yóò wá fi ọṣẹ tó mú tẹ́lẹ̀ àti omi tí ó fi òòrùn fi gbóná yẹn, Yóò fi fọ orí yẹn, yóò fi fọ́ dànù. Pẹ̀lú àánú Ọlọ́run tí bá ń ṣe bẹ́ẹ̀, kọ́dà ẹnìkan tó ṣiṣẹ́ ṣe ni tí ń sọ fún mi láàárọ̀ yìí pé ó ti gbádùn. Ó ti yé nísìn, tó túmọ̀ pé nǹkan tí Ọlọ́run fàṣẹ sí púpọ̀ ni. Téèyàn bá ṣe bẹ́ẹ̀, máa ń jẹ́ kí ìfọ́rí fi èèyàn lẹ̀. Ọlọ́run ló ń sábàbí púpọ̀ gan tí orí yẹn yóò lọ. Ó ti àwọn nǹkan tí inú àwọn nǹkan tá à ń lò sí orí nìyẹn. Donc á dà lé ń bẹ̀ yẹn.
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا.